إليه المشتكى والمفزع. يا من خزائن رزقي في قولكم أمن فإن الخير عندك أجمع. يا من خزائن رزقي في قولكم أمن فإن الخير عندك أجمع.
À ń bẹ ní Ògùnpa Central
كرمكم الله.
ní Ìbàdàn. Ìbàdàn yìí náà la wà ń jọ Sunday. A ti lọ BCOS Thursday nu. A tún wá lọ Orísun Ajé.
Gbági Ògùnpa.
Ẹ́?
Gbági Ògùnpa.
Gbági Ògùnpa. Àwa ń bẹ ní Ọjọ́ roundabout lánàá. Àwa ń bẹ ní Ògùnpa Central lónìí.
Ọba tó di lọ́tún.
Ọba tó di lọ́tún la tó ń bọ̀ ń bàdàn yìí. Èkó ní ọ̀la.
Alhamdulillah.
Ẹ̀yin Ìbàdàn ẹni nà.
Na'am.
Ọlọ́wọ́n fẹ́ràn yín.
Amina.
Ọlọ́wọ́n ọmọ bùkí ẹ̀yin Ìbàdàn.
Àmín.
Gbogbo bí yóò wù sẹ́yìn lè wà. Àpọ́nlé ọlọ́wọ́n ọmọ dúró dẹ̀yìn Ìbàdàn.
Àmín.
Gbogbo Ramadan ayé tọ́lọ́run ní ọmọ bá mi láyé, Ìbàdàn yìí ni wọ́n ti pè mí jù. Ìbàdàn yìí ni ilé Adédìbú la wà ní Sunday. Wáàsí bàbá Adédìbú wò. Àwọn àáfàá kí ló ní í ṣe ọ́ láwọn ẹrú Ọlọ́run wọn ìtí ń ṣèyàn wọn ó sì gbà dànù lóòótọ́. Gbogbo orú wọn ti ń bẹ nílẹ̀ Ìbàdàn, Ọlọ́run bá wa mójútó àwọn náà.
Àmín.
Gbogbo àáfàá lásàlátù tí èyí sàṣàlátù à ń nà wọ́n kòbókò tí wọ́n wá ń ka kó di bíi mẹ́fà tó lóyún, ó di bíi márùn-ún tó lóyún. Àwọn alásàlátù tí wọ́n ń kọ́ wọn ní ẹ̀sìn, gbogbo orú àwọn àfáà bẹ́ẹ̀, Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Àmín.
Ẹ dákun, ẹ̀yin ẹgbẹ́ tẹ pè wáyìí, ẹ má ti hàn kankan. Bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí ní hàn kankan níṣẹ́ ti dàjọ́kọ́ ìlú káwo ṣe fáti àká máa lọ ní. Ìsínú ìjìnà díẹ̀. Ọlọ́run sì fún Ramadan lálùbáríkà púpọ̀. Kọ́dà tọ́ọ̀gì tá à ń gbóòórùn ògógóró lẹ́nu ẹ̀, òun náà yìí tó wá gbé ẹ̀dàpẹ̀ fún aníkàtà fi sínú. Ògógóró ní gbọ́ lẹ́nu rẹ̀ yìí. Sọ́wọ́ àpò mùsùn ni. Àsálùbáríkà tọ́lọ̀ ń bọ̀ Ramadan ni.
Alhamdulillah.
Gbogbo àwọn àfáà tá à ń kábọ̀ tá à ń kábọ̀ nílẹ̀ Ìbàdàn ni. Kọ́dé yìí tá àtúnrántí dákọ àfáà sì ni. Ọlọ́run bá foríjì gbogbo wọn.
Àmín.
Àwọn tó sì wà láyé yọ̀bà wa dúró tì wọ́n.
Àmín.
Animaṣahun ni ọmọ ìyá mi, ọmọ kéwù.
Àmín.
Ẹni ọba nírú ẹ̀ láyé tí ọ̀fẹ́ ọ̀ká bùkún kọ́ bá ń sáámi fún Animaṣahun.
Àmín.
Animaṣahun, Ọlọ́run ò ní yẹ̀yẹ́ rẹ̀.
Àmín.
Animaṣahun, Ọlọ́run ò ní dọ̀tí rẹ̀.
Àmín.
Ìjọ Ramadan ti bẹ̀rẹ̀, àwa pẹ̀lú ẹ̀ lájọ́ ń pàdé program, yóò sì ti débẹ̀ sí mi. Ọlọ́run wọlé abẹ́ gbogbo tí wọn náà máa jẹ tó máa mu tó máa ná. Animaṣahun, ọlá Sheikh Tajul Adabi, Ọlọ́run ò ní fi wọ́n o.
Àmín.
Ìwà tá à ń wá wá tá à ń pàdé yìí, Animaṣahun, Ọlọ́run máa fi wá sínú àwọn aliganu sí iná.
أبدا عليك تحيتي وسلامي.
Ibi òkú olókùn, Animaṣahun, àtèmi àtiwọ́ àtẹni tí ń fẹ́ tiwa, Ọlọ́run máa fi wá sínú àwọn aliganu sí ibẹ̀.
أبدا عليك تحيتي وسلامي.
Animasa ń nílẹ̀ Ìbàdàn, ìsílé onísìlé tí wọn ò pè á sí, àtẹ̀mí àtànímọ̀sá àtẹni tí ń fẹ́ wá, àtẹni tá ń fẹ́, ọlọ́mọṣẹ́ wá ní ẹni tí ó ṣe pé wọ́n máa wá gbé fídíò bọ̀, á wà wà lábẹ́ kanopi nínú àwọn aliganu síbẹ̀.
أبدا عليك تحيتي وسلامي.
Animasa òde àpọ́nlé lọ́wọ́ máa lọ.
ورضا رحمة ربنا بدوام.
Tí bàbá wa Akílápá fi jáde láyé wọn ò lóde àbùkù, àwa náà ò ní lóde àbùkù.
آمين.
Òde tẹ́ ẹ bá ti rí Buhari Musa, ẹ mọ̀ pé wọ́n pè mí àná, wọ́n pè mí ni. Ibẹ̀ báyìí tí Animasa wọ́n pè ní kì í ganu kì Ọlọ́run dáwọn kan nu àwọn ganu kalẹ̀ bí ọ̀mbrẹ́là yìí ni. Sọlọ́run ní máa ń tó bó ti tó tiwa nu. Ọmọ ìyá mi, bó ló ti tó tiẹ̀, bó bá ti ṣe tó tiẹ̀, tí ọba tí Ọlọ́run máa bẹ̀ ẹ́ kó yí padà fún ọ ni. Ọ lágbára kan tó lè dá. Gbogbo ẹ̀yin àgbàlagbà níjòkó, ẹrù yín ò ní dẹrù ẹlẹ́rù.
آمين.
Ilé yín ò ní di ilé onílé.
آمين.
Ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ.
آمين.
Wọn ò ní já dúkìá yín gbà lọ́wọ́ yín.
آمين.
Ọlá àwọn àfa wa gbà àwọn ọ̀nà ọlọ́wọ́ tún lọ́hùn yányán ni ọlá àwọn wájú Ọlọ́run, ọlá àfa àwọn ọlọ́wọ́n ti ṣe nù.
آمين.
Kí ló wí rí?
أبدا عليك تحيتي وسلامي.
Adúmọ̀tà àwọn àfa fẹ́ sọ̀rọ̀. Ẹ káàbọ̀ sà, ẹ dákun, kí ló kọ́ wọn kọ́? Aláàjì wa Kọ́sìn Ọ̀làdùnjoyè, gbogbo àwọn wọ̀nyí wọ́n gbé ńgbà náà 6 feet ní gbogbo wa. Ṣé 6 feet lélẹ́yìí jáde gàdú àbí 10 feet?
أبدا عليك تحيتي وسلامي.
Adúmọ̀tà àwọn àáfàá fẹ́ ṣàdúrà. Ta ló fẹ́ ṣàdúrà fún rí? Ọ fẹ́ ṣàdúrà fún Ṣéèfù Tábìlì Àjábì. Wá wo bàbá àti mú àdúrà bọ̀.
أبدا عليك.
Ó ní láyé láyé, àáfàá àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, ó ní láyé láyé.
تحيتي وسلامي.
Kíkí lọ́mọ báwọ̀ àáfàá àgbà.
وسلامي.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá àáfàá àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta.
ورضا ورحمة ربنا.
Wá lè lọ́mọdé akéwù pọ̀, àìdá orin ni wọ́n dàpọ̀.
ورضا.
Àti ìyọ́nú Ọlọ́run kọ́ máa bá àfa Ṣéèfù Tájùlẹ̀ Àdábì. Gbogbo lẹ́wà ní ayé, gbogbo mọ̀kóńdòrò ayé, ibi yóò tó lè wà, ọmọ kí wà fàgbà ni wọ́n.
ورضا.
Ó láwà ní yányá bàbá wa Lámínígun. Ọlọ́njẹ́ mi bàbá ogun mọ́dà mi bàbá Lámínígun, mọ́dà mú bàbá Lámínígun.
آمين.
Ọmọ kí wà fàgbà ni.
ورضا.
Ibi ẹ bá dé ẹ̀kan láwà ní. Ẹ dákun, àwọn òun wọn sọ̀rọ̀ yìí wọ̀nyí bá a ti ń wò yín, ẹ̀jẹ̀ agbádùn ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ gan. Ẹ wá bí tẹ́ ẹ bá jòkó sí, ẹ dákun, patí ni wọ́n ti máa ṣe rádaràda tẹ́ ń ṣe wọ̀nyí. Ìkásàró ti tán, kílẹ̀ ṣe ọṣẹ́kù, wọ́n máa wá ìtajà tọ́ sí tí wọ́n kó fún yín. Patí ni wọ́n ti máa ṣe báwọn ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jòkó, ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀. Àwọn bá ní àtọrọ wọn bẹ láàrin wa ní wọn dúró, wọn gbọ́ wá sí ẹ̀yin tẹ́ wá jẹ́ bá ní àtọrọ, ẹ̀yin lẹ wá ń ṣe. Ẹ farabalẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run.
أبدا عليك تحيتي وسلامي.
Àáfàá níbẹ̀ ni kíkí kíkí kan látọ̀dọ̀ òun, látọ̀dọ̀ Ọlọ́run tọ́dọ̀ àrẹ tí wọ́n kó wọn máa kíyàn kọ́ máa bá wà fàgbà.
وسلامي.
Àlàáfíà Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kọ́ máa bá àfàgbà.
ورضا.
Ọ̀yá ìyá ajé bí wà rè lọ. Ìyọ́nú Ọlọ́run kọ́ máa bá àfàgbà Ṣéèkù Tájùlẹ̀ Àdẹ́bì.
ورحمة ربنا.
Ọmọ ọlọ́jà àwẹ̀ di ní àwọn kan bá wọ sàárè, àwẹ̀ di méjì àwọn kan bá wọ sàárè, àwẹ̀ di mẹ́ta àwọn kan bá wọ sàárè. Èmi àti ẹ yóò di 11 lónìí. Tá a sọ fún èmi àti ẹ bá sínú. Ẹ bá ń tara yín wọn ní àbábá kan bẹ lókè kínní lókè odò ń bẹ̀ ń kò sí tí ọmọ irọ́ ni tí bàbá ọmọ ń bẹ. Ẹbí bàbá lẹ bá lókè odò pé bàbá ikú gbóná ní ọ̀pá yìí ni àbí ikú tútù kò lè dáhùn kí wàá wọ́n mọ̀. Ọlọ́run wa mọ gbogbo ẹ̀.
Allah.
Tani ò ní gbà yín tí ń bọ̀ nísìnyí Ọlọ́run ti mọ̀. Gbogbo nǹkan lọ́lọ́run mọ̀. Ẹ wà àwọn ọmọ tí máa yí báírò mú ọjà wọn tí máa ti báírò èyí tí rà máa lọ yọ owó lápò èyí tí òmí ń bọ̀ tọ́lọ́run ó lò nù wọn kì í ṣe tán ni tọ́ba tásìkò tọ́lọ́run ó lò yọkàn rìpẹ́ǹtì ni Ọlọ́run ṣe tán nù. Ta ló wá mọ̀ ìtọ́lọ́run bẹ́ẹ̀ lò? Ẹlòmíì òun sì ti ṣe dáadáa bọ̀ báyìí gbogbo àsàlátù ní lọ alamazali lọ́lọ́ kókó kúkó nítorí àsàlátù bó ti dì í nì bíi wọ́tàmẹ́lọ̀. Inú àwọn obìnrin dùn ẹ ti mọ ti ń jẹ́ wọ́tàmẹ́lọ̀ nígbà tí gbọ́dọ̀ yín náà lọ́wọ́ kéwú.
ورضا ورحمة ربنا بدوام ورضا ورحمة ربنا بدوام.
Afọ́gbà ó ti wá sọ kalẹ̀ gbogbo ọmọ àrọ́mọdọ́mọ kéwù mi ibi yóò tẹ bá wà tẹ bá dé ẹ máa gbà fúnra yín ìgbà fún ní ṣẹlẹ̀ ní láàrin wa pẹ̀lú animaṣàwọn.
من خير علمك.
Inú orin ìmọ̀ rẹ ìwọ àfa Ṣéhù Tajul Adabi bàbá wọlé yìí la.
صار بعدك مفتيا.
Inú orin yìí àfa àgbà l'Abẹ́òkúta ọlọ́mọba kí àfa àgbà.
آمين.
Àfa àgbà tẹ́rí tí ń wí ni gbogbo onílàwà ní ayé ẹni Buhari lọ sọ bẹ́ẹ̀ ní wàásí ní Ògùnpa Central pé à wọ́n lọ́mọ akéwù kan náà lẹ́yìn pẹ̀lú wọn àwa pẹ̀lú wọn ọmọ kéwù àfa kan náà jọ ní wa. Àfa àtọ́kọ́ àfa wọn òun ní wọ́n jẹ́ àfa àgbà tí wọ́n sùn nínú pálásì Aláké l'Abẹ́òkúta bẹ́ẹ̀ làáfà ti ṣayé.
من خيره صار بعدك مفتيا.
Inú orin tọ́lọ́ ń ṣe fáfá àgbà inú ẹ̀ ní pé bàbá wa Alhaji àgbà di mufti lẹ́yìn wọn mufti àkọ́kọ́.
صلى يصلي وصام خير صيام.
Ìwọ ọmọ ìyá mi tó bá wà bẹ́ẹ̀ tó jẹ́ mùsùlùmí tó ń gbàwẹ̀ bọ́ ọba ti kírun àyè asán lọ wá. Alájà eléyìí góòlù òsì sórí bó kírun òsì ṣe hájì òde wọn tó sí à. Ìwọ náà tan ní eyín bí ìgbà tí ìwé bá gbé iná hánu báyìí. Gbogbo ẹ̀ ń tẹ̀sìn. Níjẹ́ o ti dé láti Mákà máa ń tó òsì kírun mọ́. Ìrun ojú ayé lókùtọ̀ wá ń kí. Alájà mọ̀ ní náà ẹ jẹ́ ká lọ kírun ókè ọmọ ìyá mi kò tí ẹ̀ mọ́ ẹ̀mí ló wọ́n ní ayọ̀nù gẹ́gọ́ mọ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún ní yọ lọ́wọ́ lè kejì tí ìrun dùn láwa pé màmá Fatima kí ló dé ẹlẹ́ẹ̀karùn-ún lẹ̀ yọ òun ọmọ òun jẹ́ ẹ wò yàtọ̀ lọ Mákà.
يكفيك أنك للكمال معلم علمته الإسلام بالإسلام.
Ó ti tó fàáfàá gbà wáyé ẹ̀yìn bàtà. Wọ́n kọ́ bàbá, bàbá yẹjú, bàbá Alájà àgbà ti dángájíá, ẹnìkan ò rí nǹkan kan Alájì Kamaru sọ láyé, bàbá ọ̀sàbùrú fẹ́ nìkan, ẹni báyìí sàbùrú fún bàbá, bàbá ọ̀kà fún pàbùrú ló sì. Bẹ́ẹ̀ sàbùrú fún èmi ọ̀kà fún o, àwọn nu o, kìí ṣe èmi o. Bàbá wí dédé èdè sí mi, ní ìbá lè fún ọ lẹ́sìn gbogbo àti ìbá sì rántí ọkàn mi ó sì máa ṣépèlé ọ. Àwọn tàná wọn ni wọ́n ní ẹ̀yìn agbègbè orí tẹ́yìn wá kí wọn. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ bá àbá gbà.
يكفيك أنك للكمال معلم.
Ó tó fàáfà àgbà pé ta tiẹ̀ làáfà bàbá wa làájì àgbà Ṣéhù Kamaludin. Ó tó ń fà rí bàbá àgbà pé kí àìdá ẹnì kejì mọ́rì rárá ìwọ náà láìdá èyí ṣe tọ̀ tẹ́tì ẹ̀ kalẹ̀ tó ṣe pé tẹni tó kù láàrin yìí lọ tẹ́ kalẹ̀. Ramadan yìí Máa kó lọ àwẹ̀nu.
Ramadan.
Sìnà tó ń ṣe sìnà, gbogbo wa lọ́ba sìnà, everybody sìnà ni. Atọkùnrin àtobìnrin sìnà yìí ni. Ọlọ́run wa rán sìnà kálukú sọ́tọ̀ọ̀tọ̀. Àyà lẹ́lòmíì ọ̀gbọ́dọ̀ rí yọ̀bẹ̀ lè dákú. Àyà ní tiẹ̀. Ìwọ náà lè fa tẹ̀síbà. Ọlọ́run gbọ́ Yorùbá. Tá a sọ fún yín bọ́lá wọn gbọ́ Yorùbá. Èdè wo ni ọ̀gbọ́? Kọ́dọ̀ ọmọ Yíbò ó ti gba Islam, kò sì mọ kéwú kọ̀ mọ kankan. Ọwọ́ àlọ́ bí àáfà pé èmi ò ti gba Islam, àmọ́ ẹ̀yin máa ń ṣe àdúrà. Àáfà rí ma bóòlù ẹ̀ tí gbọ́ lọ́hùn, ó ní Chineke. Àáfà ní wòmí, àáfà wàá fa tẹ̀síbà kan, Chineke, Chineke, Chineke. Àáfà ní ma pè bẹ́ẹ̀, Ọlọ́run tó ń pè ní ọgbọ̀n. Tírélà rẹ̀ ti di mẹ́jọ nísìnyí.
يا فوز ما يدعو به ربه، يا فوز ما يدعو به ربه.
Kí ló dé pàápàá Ọlọ́run òun ni a máa gbè kàǹkà òsì tí wọ́n kọ́lé ọlọ́wọ́ kẹ́kọ̀ọ́ ọwẹ́ méje bàbá wẹ̀ kan tó sọ Ọlọ́run ni ẹ pé gbogbo kinní tó dè má di tí wọ́n gé ńgbà náà, bọ́nà ọ̀bá dáa yóò ju ọ́ dì, bọ́nà bá dáa kò ní ju ọ́ dì. Irọ́ ni bí mọ́tò lábá ní ọ̀pá ọ́ yóò pa ọ́. Bàbá lọ já sínú bíríìjì ni ọ́ já sí i. Ibà àwọn èèyàn ni wọ́n ṣe ìyàwó tán tí wọ́n ń lọ lé ọkọ ìyàwó ń bẹ nínú mọ́tò masjid, ìyàwó ń bẹ ń bẹ, bẹ́sìmá ń bẹ ń bẹ, bẹ́sìlẹ́sì ń bẹ ń bẹ, gbogbo wọn jọ àtàwọn ọmọ kéékèèké tí wọ́n kó fún wa pé méèdì àbí kinní kan tán, gbogbo sẹ̀rẹ̀ rẹ̀ tán ṣe ń bi ìyàwó ni. Lẹ́kọ̀ọ́ ni kọ̀ńténà sì kó lẹ́yìn ibi tí wọ́n gbé sínú tírélà, ó sì wá sí déédéé, wọ́n sì rẹ́ wọn mọ́lẹ̀ wẹ́n. Sáwọn náà ṣàdúrà ni, ṣé wọn máa gbọ́ Ọlọ́run ni? Ọlọ́run ló ń pè lọ́wọ́ àfi kásẹ̀tì Seven Door sínú kínní. Òun wo Seven Door, òun ṣe yásà táàrù ẹ ó wèrè. Òun wo bọ́ọ̀lù, òun bá tẹ̀sùbá. Ọlọ́run náà lọ sọ ní báwọn. Èyàn pé yásà táàrù, yásà táàrù, kí sì ń wo bọ́ọ̀lù, yásà táàrù, yásà táàrù, yásà táàrù. Yá bọ́ọ̀lù náà sọ̀rọ̀ bàbá ni yá sọ́dọ̀ òun náà nù. Ẹni tó sunkún sí Ọlọ́run lọ́rùn kèrè dá lóhùn ká tó wá pé wọ̀. Àfáà.
يا فوز ما يدعو به ربه.
Ọba tó fún wa lọ́mọ kè é sọ̀rọ̀ ọmọ tí ó jẹ́ láyé. Nísà ń dàgbàbọ̀ ń dàgbàbọ̀ wájú wa yìí mà. Gbogbo abiyamọ láyé tó bá gbàgbé àdúrà lérí ọmọ rẹ̀, ayé asán lọ wá. Gbogbo abiyamọ tó bá gbàgbé kó sáré torí ọmọ ẹ̀, ayé òfìfo lọ wá. Ẹlòmíín fọmọ lọ́mú lọ́wọ́ nísìn, wèrè ní fúlọ́mù kèémà, yọ ya wèrè kó láyé ni. Ṣé lọ wá ní sàdúrà kò sì sí tó lè yí padà àfàdúrà.
يا فوز ما يدعو به ربه.
Ẹ̀yin Ìbàdàn, nínú àwọn sẹ́ǹsì Ọlọ́run tẹ́ lè rí, ẹlòmíín fún olè, olè ní ń fún lọ́mú lọ́wọ́ báyìí. Oyún tẹlòmíín ní olè ní ẹbí. Ẹ̀yin olè tẹ́ ń bá ń bẹ nínú ọjà, ẹ dákun mọ bẹ̀ yín, ìbú yín, wọ́n fọ̀rọ̀ yín ṣe wá sí ní ọlọ́mọdé abirú yín.
يا فوز ما يدعو به ربه، يا فوز ما يدعو به ربه.
Yẹ fáwọ́sà máa ń yẹ̀dẹ̀rún lọ́jọ́ máa ń yẹ̀dẹ̀rún.
يا فوز ما يدعو به.
Ọkọ mi ò sunkún nígbà ìyàwó rẹ̀ bá ní ńgbà náà bá ní kí ìyàwó ọmọ àlàlìjẹ́ náà, ìwọ ọkọ iná nì. Ìyàwó ń ṣe gbogbo ń tó yẹ kó ṣe láyé, bí ti ń la sàlátù, bẹ́ẹ̀ ní ń lọ jímà, bẹ́ẹ̀ ní kí wákàtí márààrún. Ìwọ ọkọ wa ṣe kankan bẹ̀. Bẹ́ẹ̀ náà sì níyàwó mi ò sunkún jọ́ kìyàmà, ọkọ rẹ̀ ó máa lọ àlìjánnà, ìyàwó ó máa lọ ọ̀nà. Ǹjẹ́ gbogbo tó yẹ kó ṣe ló ṣe? Omi ìbímọ bíi méje fọ́kọ, mẹ́ta péré ń tọkọ, mẹ́rin yòókù ọlọ́lọ́run wọn ti rù wọ́n wá. Gbogbo ẹ̀ náà lọ́kọ́ sì ń náwó lé lérí.
Bó o lẹ́sìn wájú ọlọ́jọ́ àkìyàmà, gbogbo wa yẹ́nyẹ́ ojú wájú Ọlọ́run ká tó dọ́mọ wa mà. Wọ́n ti dọwọ́rú láyé ní ìta àmà. Ọmọ bíríkìlà ń bẹ lọ́dọ̀ káfíńtà, ọmọ káfíńtà ń bẹ nínú ilé àfa, ọmọ mẹkáníìkì ń bẹ nínú ilé àfa. Bí wọ́n ti rú gbogbo ẹ̀ papọ̀ wá bá wa nìyí. Kí ló dì bá àìlejò kó jẹ́? Kátó wá ń pé gbà sínà tiẹ̀ wá di gbàǹjo. Sínà ti di gbàǹjo nísìnyí. Níjọ́ tí kìíní eléyìí ibú yìí ti wọ ayé wa, sínà kan di ọlọ́fẹ́ ọ̀fẹ́ ní sínà. Ó ní wàhálà kan, alájà ẹ jẹ́ fún mi nọ́mbà yín. Ọ̀tán, wọ́n tún wá pa aláró pẹ̀lú ìbò. Ah, please can you give me your digits? Sínà náà gbogbo ẹ̀ bá, can you give me your digits? Níjọ́ tó ti wọ ayé wà ládàáwò ti dé. Ọlọ́run bá wa ṣe gbogbo àwọn àfa wa jàǹkàn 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 tá à ń fọlá wọn gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá wa ṣe wọn ò dé bá kiri yìí láyé. Wọn ò dé bá láyé. Bọ́bá jẹ́ pé wọ́n dé bá láyé ni ẹ̀yin jàmá. Ọ̀nà wo la bá gbà?
يا فوز ما يدعو به رباه.
Ó ní mo pè wọ́n tó ṣe pé ọwọ́ ń bẹ lọ́wọ́ nínú Ramadana, ó sunkún lọ́rùn lọ́rùn nínú Ramadana, ọkọ rẹ lọ fẹ́ tí ń ṣe ní mọ ìkọ́ ọkọ lẹ̀ tálọ́mọ tó tún fẹ́. Ìyàwó rẹ lọ́mọ pé ọ̀fẹ́ tí ń ṣe ní mọ kọ́ lẹ̀ mọ bí Ọlọ́run mọ bá sọ̀rọ̀. Bàbá tó gbé yìí ojú lẹ̀ ṣe bẹ́ẹ̀ yàn kan lòun yàn lálẹ́ bóyá èyí tó tún lọ́ọ́ fẹ́ tó pọ̀ ọkọ eléyìí lẹ̀ èèyàn bíi márùn-ún ọ̀ká òun lẹ́nu aníkèétí kàn wọ́n àfikọ́ kàn wọ́n lọ́nà ọ̀fun. Èwo lọ́mọ tó lọ gbé àfi ká bọ́ lọ́hùn sọ̀rọ̀. Ìwọ náà máa kọ́ àwẹ̀ tó ń gbà yìí kọ́ máa yé wọn tó ń gbọ́ Bukhari Musa, ìwọ náà máa bọ́ lọ́hùn ní gbà. Ìwọ náà máa bí ọwọ́ àwọn kí ló fi jẹ sàárì? Níbo ló ti rówó tó fi jẹ sàárì? Irú sàárì wo ló jẹ? Inú àwẹ̀ yìí náà ló tún lọ ní gẹ́fúrẹ́ndì ọmọ pólì, ó tún wá gbé yìí wálé, ẹ wá jọ jẹ fùfú tán láago 4:30. Àwọn akéwà náà orí bàbá wọn pàṣẹ láti ẹ̀rù mi náà lómi, ọmọ pọ̀ ọmọ pa mí, ọmọ pa mí, nígbò lè kú. Ẹ̀dùn àti èyí ń fá nílẹ̀ mọ́. Wọ́n wá ń ṣàdúrà àlùjánnà, ìwọ náà wá ń sáámi. Ọlọ́run láà gbọ́dọ̀ ṣe nǹkan ìwọ ń ṣe. Ta ló wá lágbára jù náà wà tọ́lọ́run? Ọlọ́run tó mọ bẹ̀rẹ̀ rẹ, tó mọ parí rẹ, ọba tó mọ ibi tó kù sí.
الله.
Ìwọ gan ò lè sọ ibi tó kù sí. Ìbọn ni wọ́n yẹ pa ẹlòmíì, ìbọn. Àwọn àyà wa ìbọn kan náà tún fẹ́ jọjúmọ́ láyé nísìn, tọ̀dọ̀ àwọn sójà nìkan ló jọjú. Ìbọn ò jọjúmọ́. Àwọn àyà wa kan bẹ láàrin wa níyà yìí. Mẹ́rin náà ni wọ́n, ẹgbẹ́ ni wọ́n, mẹ́rin náà ni wọ́n. Wàlá ìwọ́n bẹ láàrin wa níyà lórí ibú ọmọ gbogbo. Ìbọn bẹ lára wọn. Bàbá dójú ẹ̀ta ni ààrin tó bá jẹ́ kó belong ni. Irú ọ̀rọ̀ tó sọ yẹn ò ní ọ̀tá ẹ̀, but ó belong. Ṣẹ́gun tó yẹn. Ṣẹ́gun tó ẹ̀mọ́ tó ń pè ní ò belong. Ó sì nínú ẹgbẹ́.
يا فوز ما يدعو به رباه.
Ọba Adama, ẹ̀sìn wàá sọ ìbọn, ẹ̀sìn wàá sọ ní pure water, máa tú sí ẹ lára. Ìbọn tó ti pọ̀ ń tú àyè yẹn kù ni. Ẹnìkò ikú ọ̀wá jọjúmọ́ láàrin àwọn ọmọ tá à ń wí wọ̀nyí. Wọ́n tún láàké kan wọn jù báyìí lọ. Gúngún báyìí láàké. Gbogbo ọpọlọ wọn yọ̀ ọ́ dàálẹ̀ fún yín nísìn. Wọ́n tún máa wá fi nù la báyìí pé kò ní dáa fún ẹ. Lẹ́nu ni kò ní dọ̀la. Àwọn náà ń bẹ láàrin wa ní eléré ikú ọmọ gbogbo.
يا فوز ما يدعو به رباه.
Ọlọ́run já bímọ rè.
يا فوز ما يدعو به رباه.
Ẹ dákun, ẹ jẹ́ gbogbo wọn sọ pé la ilaha illallah.
لا إله إلا الله.
Ọba ti pé ńlọrin ní báwọn àhò yíyan kàn pẹ̀lú ọkọ̀ ẹ tún wí lẹ́ẹ̀kan sí.
لا إله إلا الله.
Ẹ wá wí ẹlẹ́ẹ̀kẹta bí kọ́ lọ́wọ́ dáhùn.
لا إله إلا الله.
Afọlọ́jẹ.
معروف في الكتب.
Ó ti hàn ọjẹ́ tó gbajúmọ̀ nínú tírà Ọlọ́run. Ń bọ̀ ṣe rí bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́ yìí yé kọ́dẹ̀ ní Ọlọ́run bá kọ pé kò ní ṣe ríire ti bẹ́ẹ̀ láàrin wa ní Ọlọ́run bọ́lá dákẹ́ jẹ́ yìí, Ọlọ́run ó sọ délé ríire.
آمين.
Ntẹ́ ẹ pèmí sí kẹlẹ́ fẹ́ gbọ́ yìí.
أن ملائكة الله
Àfa àwọn àgbà bàbá wálé Akílápá, àwọn màláìkà Ọlọ́run.
لا يعصون الله ما أمرهم.
Àdúrà àwọn màláìkà Ọlọ́run, àwọn angels Ọlọ́run, wọ́n yìí tayọ àṣẹ Ọlọ́run.
ويفعلون ما يؤمرون.
Àwọn màláìkà tẹ̀rí ní àwọn angels, ntọ́lọ́mbá ni ẹ máa ṣe, òun ni wọ́n máa ṣe.
فأما الإنسان
Àmọ́ àwọn ọmọ Ádámà,
أمرهم الله بالتقوى.
Ọlọ́run pa wá láṣẹ pé ẹ̀ ń lọ ayé nù, ẹ bá dáyé, ẹ máa páyà mi, ẹ máa bẹ̀rù mi o.
فجعل التقوى لباس أهل الخير.
Àwọn kan nu wa, wọ́n wá sọ ìpáyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, wọ́n wá sọ daṣọ àwọn ẹni rí. Wọ́n ní kì í sasọ tàwọn, ẹ̀wù àwọn ẹni rí nù. Ìbẹ̀rù Ọlọ́run kí ni àánú. Lábìrì pé kò sì dùn wú èèyàn, lábìrì pé kò sì kùnyàn wẹ́lẹ́wẹ́lẹ́ bí ìlú tẹ gbọ́n nì. Wọ́n á ń sẹ́yìn náà gbẹnu sí máìkì, gbogbo ẹ̀ náà là ń gbọ́. Máa kéwù tó.
المتقون صنفين.
Kí ló wí?
المتقون صنفين.
Àìbẹ̀rù Ọlọ́run ìrìn bàbá fi ń wọlé tọ̀ ọmọ ẹ̀ tó bí, ń sì ń fún lóyún, ọmọ sì ń di mẹ́rin. Ìwọ tó bí nǹkan rẹ̀, àtọ̀ rẹ̀ ló tún fún lóyún ni. Ìbẹ̀rù Ọlọ́run dà.
المتقون صنفين.
Àìníbẹ̀rù Ọlọ́run òun ni kí ni rí ìyàwó ọmọ ń wá tún wọ́dọ̀ bàbá, ìyàwó ọmọ bàbá, bàbá tún kiri ẹ̀, ó tún lóyún mẹ́ta fún bàbá. Ìbẹ̀rù Ọlọ́run dà.
المتقون صنفين.
Ẹ̀gbọ́n ń gun eré àbúrò, àrùn pani, ó sì lóyún.
المتقون صنفين.
Àbúrò ń wo kí ni rí ìyàwó ẹ̀gbọ́n òun ni, àgbo pani, ń sì lóyún.
المتقون صنفين.
Ìbẹ̀rù Ọlọ́run dà láàrin wa? Ọkọ o sì gbé àlè wálé, eré bẹ́ẹ̀dì tíwà àtìyàwó rẹ ti ń sunrun ọmọ, eré bẹ́ẹ̀dì tíwà àtìyàwó rẹ ti ń sun, o sì bẹ̀rù Ọlọ́run. Ìyàwó tó wá ń pè àá nínú matrimonial room wa lẹ́tún wa, ó ní jẹ́ wọ́n lọ kọ́lé fún mi ni. Àkọ́kọ́lé fún ọ lóòótọ́, kò sí lágbára tó lè ṣe, àmọ́ Ọlọ́run lágbára o.
المتقون صنفين.
Àwọn olùbẹ̀rù Ọlọ́run tẹ rí ní ẹ̀yìn Ìbàdàn, ìran méjì ni wọ́n.
الصنف الأول.
Ìran àkọ́kọ́ nínú àwọn tí máa bẹ̀rù Ọlọ́run.
هم المحسنون.
Òun làwọn tí máa ṣe dáadáa. Ìbẹ̀rù
بالتوبة.
bàjẹ́, ọkàn rẹ̀ bàjẹ́, ọwọ́ sáré ọlọ́sàlùwàlá, ọwọ́ jòkó nulẹ̀. Astagfirullah, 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 astagfirullah. Bí ti ń ṣe ẹlòmíì túbá títí omi sì bọ́ lójú ẹ̀.
لا إله إلا الله.
Ọlọ́run ní tútúbá tèmi Ọlọ́run gbànú, àmọ́ àwọn tútúbá tí ọ̀la foríjì lọ́dọ̀ mi Ọlọ́run tó jìyà tó wọná lórí ẹ̀. Ọwọ́ àjòkó wa ní èmi Àkànjí, oyún tí wọ́n ṣẹ́ fún mi láyé yìí ọmọ lọ bíi 17 or 18 ẹni tí wọ́n á rẹ́rìn bó túbà ọ̀la foríjì mọ́, torí pé kò bá ọ́nú jẹ́, inú rẹ̀ dùn pẹ̀lú tó ṣe. Àmọ́ tí màá yára lọ bí tútúbá.
يذكرون الله على عجل.
Ní kíákíá ni wọ́n máa rántí Ọlọ́run. Ọmọ ìyá mi, máa rántí Ọlọ́run bọ́ bá rí pọ̀ ṣàṣìṣe yé jára rẹ̀ sọ́ọ̀kì pé bó ní sèwájú rẹ̀ wájú Ọlọ́run jáde kìáma. Abẹ́. Asukọ́lá.
وأخرجت الأرض أثقالها.
Ibi àsìn ọgbẹ́ èèyàn sí ilé a sì pọ̀ wọ́n jáde.
وأخرجت الأرض أثقالها.
Gbogbo ń tó wúwo tí ń bẹ nínú lẹ́lẹ̀ láwọn ọmọ níbi Adama, ilé ọmọ gbé ajáde, yóò ti gbogbo wa jáde, gbé jáde nínú mi. Àsìkò tẹ́ lónú mi ti tó, Ọlọ́run yẹn jáde. Kí ló wàá tún kàn?
وقال
Kí láà dé gbogbo ẹ̀ ní í ṣe gbùrùgbùrù yìí, wọn mọ̀ pálí kìá máa dé.
وقال الإنسان ما لها يومئذ يصدر الناس أخبارها.
Wọ́n sì gbé fùfú tì yín ẹ sí bí mẹ́jọ léra wọn ẹ̀ wá ní ìsásúlì kẹ̀ ìsásúlì ńgbọ́n tó wí.
يومئذ تحدث أخبارها.
Yawma idhin tuhaddisu akhbaraha. Níjọ́ tí ilẹ̀ ọmọ sí làbárí ara rẹ̀ pé à ẹ wulẹ̀ béèrè pé kí ló dé ni, kí ló dé kí ni. Ẹ wojú ẹ ti lò nínú mi ni àsìkò tó nù ni Ọlọ́run tó ní kí n máa gbé yín mi ń gbà òun náà ló tó ní kí n máa pọ̀ yín ta. À ń lọ dáhùn kéèsì nù, à ń lọ dáhùn ẹjọ́ nù, ìrìn wa láyé à ń lọ sọnù, ìwà wa láyé à ń lọ sọnù, àníyàn wa láyé à ń lọ túnù, àṣírí wa láyé ń lọ túnù. Àjẹmí bẹ ní àyẹ̀wò náà jẹ́ wọ́n bá nùnú lé kálukú lọ rẹ̀ tì lé ó tún lọ dódì wọn bẹ̀. Bẹ́ẹ̀ bá wá jẹ gbogbo ẹ̀tẹ́ wà bọ́ di ọ̀gẹ̀dẹ̀ lálẹ́ máa jẹ yìí yìí àwọn alákùn ọmọ ẹ̀yìn wo Ọlọ́run ní ká yí ẹ̀yìn. Ó ti bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run sì yà palẹ̀ nígbà tó di tiwa, ayé tiwa tá à ń lò lọ́wọ́ yìí. Ìbẹ̀rù Ọlọ́run páàkì gbogbo ẹrù ẹ̀ pátá ó sì gbé.
وانصرف به بيننا.
Ìbẹ̀rù Ọlọ́run sì kú láàrin wa, ọgbà transfer kú láàrin àwa tá à ń bẹ láyé lónìí.
فأين
Ni wọ́n fi ń fún ẹnìkan, ni wọ́n fi ń fún ẹ̀yìn tọ́ọ̀gì tòní tẹ́ ẹ̀ mọ̀ pé kí ànámọ̀lẹ́ wọjú àlùkìyàmà, nítorí pé mọ̀ wọ́n ọjọ́ àlùkìyàmà òsì ni wọ́n fi ń fún yín ní 20,000 péré pé ẹ lọ mú chairman kó lójú ọ̀nà, ẹ sì yín bọ̀ lóòótọ́, ó sì kú torí 20,000. Ìwọ nìkan kó o tún wà ní 20,000, ó tún fáwọn kan torí ìwọ kó o ní ìbọn, ó tún lọ rẹ́ǹtì ìbọn lọ́wọ́ eléré ikú tọ̀hún ni. Ó tún gbé mọ ẹ̀ ń bọ̀, ó tún gbé mọ́lé ọlọ́wọ́ táwọn ní ọ̀sẹ̀ pàánù ẹ̀.
فأين
Wọ́n ní kíní àtúnjẹ́ pa, wọ́n ní búlẹ̀tì ni, kíní kátírìjì àbí wọ́n ti pè pupa wọn, wọ́n ní aa wà, bb wà, eléré ibú ni.
فأين التقوى؟
Àwọn náà ń gbẹnu sí àwọn létí wọ́n ń sọ̀rọ̀ pé ó ọ̀dà pé bàbá yìí ọjà sí èmi ọjà sí ẹ̀yin náà lẹ́ẹ̀ já rédèrèdè sí tẹ́ já sí.
فأين التقوى؟
Ìbẹ̀rù Ọlọ́run dà, ìbẹ̀rù Ọlọ́run dà láàrin àwọn ọ̀dọ́ àwọn àfà tá à ń ṣe wáàsí fún yín, ntí ọ̀jẹ̀ wáàsí ọ̀ràn yín mọ́, ǹjẹ́ ẹ mọ̀ ẹ̀yin Ìbàdàn ẹni nà, ǹjẹ́ ẹ mọ̀ tí ọ̀jẹ̀ wáàsí ọ̀ràn yín mọ́? Àwa tá à ń ṣe fún yín, wáàsí ọ̀hàn lára wa,
الله.
wáàsí òṣìṣẹ́ lára wa, níbi tí ò ti yẹ kẹ́ ẹ bá wa àfà lẹ̀ ń bá wa láyé lónìí. Àwọn àfà fẹ́ ṣe bí olówó, àfẹ́ ṣe bí àwọn Ṣèyí Mákindé. Ọkọ̀ tí bá ń bọ̀, àfa kan wọ́n pé àfa wo ni pé àfa kìíní ní ń bọ̀ ni, àwa náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Àwọn àfa àtàná tá à ń ṣàdúrà fún wọn yóò ṣe bẹ́ẹ̀. Omi ìkọ́lé kọ̀ọ̀rẹ́ àwọn ọmọ kéwú ni wọ́n rẹ̀. Omi ẹ̀kọ́ tó mu sùn iná ló tún gbé kaláńtà láàárọ̀ àti mọ́ínmọ́ín. Wọ́n pé kó lè wọ́ọ̀mù láwọn bàbá wọn yẹn, wọ́n ètò mú wọ́n jẹun àárọ̀, wọ́n sì náfìlà wọn, wọ́n sì ń pe Ọlọ́run, Ọlọ́run sì ń dá wọn lóhùn. Àwa tòní akóra wa jọ bí 100 kan, á ní ìyá àrójò ẹjẹ́ abẹ lọ́wọ́ àwọn àfáà náà wọ́n sáábì, wọ́n wá sarú mi, wọ́n sa gbogbo orú wọn. Àwọn àfáà kan ní ẹ̀kọ́ àwọn tó wájú. Ẹ̀yà ìlà ìlàlà ìlà ìlà ìlàlà. Ọlọ́run rọ omi fún wa, Ọlọ́run gbogbo wa bí ajókòó sí eré yín dàrú.
فأين
Sẹ́yìn tẹ̀ fẹ́ràn ara yín, ẹ̀yin tẹ̀ ń ké ìta ara yín, ẹ̀yin tẹ̀ ń yẹ̀yẹ́ ara yín, ẹ̀yin tẹ̀ ń ganra yín, ẹ̀yin tẹ̀ ń náání ara yín, ẹ̀yin tó ṣe pé àwọn àfa àtàná ọwọ́ kan làwọn pè mí máa sì dá wọn lóhùn. Àwọn àfa àtàná wọn náà lè ń yẹ̀yẹ́ lónìí, ilẹ̀ ń pè wọ́n yé sàfà níbo ní ti àgbàdua gbogbo tí. Tó.
فأين التقوى؟
Ìbẹ̀rù Ọlọ́run dà, ẹ̀mú wá ń bolẹ̀ ti rí.
وأين المتقين؟
Àwọn tí í ṣe ìpayọ̀ Ọlọ́run àwọn dà bẹ́ẹ̀ dé ṣọ́ọ̀ṣì mi, èèyàn ni wọ́n ṣe foundation ṣọ́ọ̀ṣì. Mọ́sálásí mi débi kó o pèrún kí wọ́n wá kírun, èwo là á tún lọ rí ẹlẹ́dẹ̀ mọ́nú ẹ̀. Débi kó o pèrún ni. Hayya ala salat, hayya ala salat, hayya ala falah, hayya ala falah, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah. Ẹni Ọlọ́run bá ní yọ́lá kọ́ wá kí, ẹni Ọlọ́run bá ní yóò ṣe rí ibú kọ́ máa wò yín ràn kọ́ máa kí ọ parí. Èwo là á tún lọ rí ẹlẹ́dẹ̀ mọ́nú mọ́sálásí.
وأين المتقين؟
Àwọn tí máa páyọ̀ Ọlọ́run dà, anúmọ̀ṣà àwọn dà.
بين النساء والرجال.
Láàárín àwọn ọkùnrin àtobìnrin, olùpáyọ̀ Ọlọ́run dà láàárín wa mọ́? Ní tí ó yẹ ká ṣe máa farabalẹ̀ àbá, ní tí ó yẹ ká ṣe fáwọn ìyàwó wa là ń ṣe fún wọn.
وبين
Ẹlòmíì ó ti wọlé tọ̀ ìyàwó rẹ̀ nísìnyí, yóò wá lọ fi Ramadana kẹwọ́ jẹ́njẹ́njẹ́ nínú Ramadana ọlọ́kọ́ ṣàánú olú ẹni tọ́ ò rí gbàgbà wẹ̀. Obìnrin ní àwa náà ń lọ tàfsírì, a sì lọ àsàlátù, wọn ní bàbá ti sínú tán tí a sì gbogbo ẹ̀, wọ́n ní a lè ṣe títí wọ́n lẹ́tọ̀ọ́ yín ni. Ẹ̀tọ́ ni kíni tí mo lọ wá àti tí mo yẹ̀ dé ní kí n tó máa ṣe kíní kan. Obìnrin ní sẹ́bẹ̀ẹ́ ẹ̀ sì tún máa wá wò mí náà nì. Má dasẹ́ mi nù wájú Ọlọ́run o, iṣẹ́ rẹ gan ti dànù láti jẹrin ni. Inú iṣẹ́ rẹ tọ́lọ́run retí lára rẹ ló ṣe ni.
لا إله إلا الله.
Súnmọ́ ya súnmọ́ fún lẹ́tọ̀ọ́ ẹ̀. Àwọn eléyìí ibú kan wá ń bẹ́ ń ta àwọn ní ọmọ lọ lọ́mọ́. Dédé àwọn wá gbà lérí pé bàbá ń Rasaki àní ọ̀gbánu ọtí ẹ̀mí ní dín àwọn bọ̀dá rẹ lé. Tàwọn náà ní ìwòlò tún náà bọ̀dá mi ẹ̀wọ̀n kan ẹ̀wọ̀n sì ná. Ẹ̀yin obìnrin ẹ sá máa ṣe sùúrù. Ẹ̀yin obìnrin ẹ máa ṣe sùúrù. Yóò padà da gbogbo ìyà tẹ́ ń jẹ lọ́dọ̀ wa yìí, àwọn ọmọ ọwọ́ àwọn ọmọ yẹn san fún yín. Ọkùnrin mi sọ ọkùnrin tó níláárí, ẹran ọ̀jẹ̀ lọ́lọ́run gbẹ lómi lọ́kọ, ẹran ọ̀jẹ̀ ẹ̀sì ẹ̀pàdé lọ́kọ mi, bẹ́ẹ̀ náà sì níyàwó mi. Gbogbo àdúgbò ní rúnrún ní bọ́gbẹ́ǹkùnlé wọlé àgbàtà wọlé wọn lọ tọrọ Ọyọ lọ́dọ̀ yálùkù ní yálùkù ní wá gbomi kan ní rúnrún ní gbẹngbẹ lọkọlọkọ. Wọ́n ti ṣe gbogbo tó dá mbẹ̀ tán pátá lóhùn ṣe báàrí gbọ́ bá wáyá yọ máa dẹ́ àárín. Gbogbo gúngùn tí wọ́n gùn ọjọ́ òun gbogbo ẹ̀ dénú ni à ń dẹ́ àárín ń gbé mi ọmọ ibi Ọlọ́run ní wọ́n dàgbà sí ni ibẹ̀ kọ́ nítorí ṣe lọ́sọ̀ọ́ ti báwọn kí ló wí.
وأين المتقي بين النساء والرجال؟
Anuwasa láàárín ọkùnrin àti obìnrin, ìbẹ̀rù Ọlọ́run dà, àwọn tí páyọ̀ Ọlọ́run dà láàárín wa.
وبين الرؤساء والمرؤوسين.
Àwọn eléri àtàwọn ẹlẹ́mù, eléri àwọn ìjọba nu. Ẹnjẹ́ àlejò àmọ́ Ọlọ́run bá ń dájọ́ gbogbo àwọn kọ́ńtírì kọ̀ọ̀kan. Àwọn òyìnbó ìjọba wọn dáa púpọ̀, wọ́n sì tọ́jú àwọn ìlú wọn, wọ́n tọ́jú àwọn tálíkà wọn, ńlá fi ń sálọ ìlú wọn. Làá fi ń lọ ṣe físà bí ẹ̀mẹ́jọ kún o tó fẹ́ lòmíì lẹ́ẹ̀kan kó tó lọ Amẹ́ríkà, kó tó lọ UK, kó tó lọ Canada, kó tó lọ Spain, kó tó. Èé ṣe táwọn ọmọ wa lù wá bẹ́yìn tí ń lọ. Kí lẹ ṣe sílùú wa tí wọ́n wà wò? Ṣèjọba lèyí tá à ń ṣe yìí? Ṣèjọba níjọba Nàìjíríà? Ṣèjọba ní? Àwọn òyìnbó ní jọ́ọ̀lì kìá máa fẹ́ gbé ìjọba dé Ọlọ́run òbí ẹ̀nà eléyìí. Mr Catholic kò kírun ni ẹ̀nà máa lọ àlìjẹ́nà. Eléyìí Mr N property ẹlù kò kírun ni máa lọ àlìjẹ́nà. Tọ́ba wa kàn án. Àwọn ẹ̀ka bá ní tó àwọn Nàìjíríà lọ́kàn Ọlọ́run òbí ẹni wọ́n dún àwọn wèrè nu ni wọ́n fẹ́ sinmi. Àwọn wèrè nu wọ́n fẹ́ sinmi. Nàìjíríà dé o, Ọlọ́run kò mọ fẹ́ sinmi. Àwọn eléri wọn ò bẹ̀rù Ọlọ́run. Àwọn tí wọ́n jẹ́ lérí fún àbẹ̀rù Ọlọ́run. Àwọn apàṣẹ wa wọn ò bẹ̀rù Ọlọ́run. Àwọn tí wọ́n pàṣẹ fún àbẹ̀rù Ọlọ́run. Àwọn aṣòfin wa òfin rédèrèdè, òfin rádaràda, òfin tó ṣe pé bọ́ bá mú àwa kò ní mú àwọn, kò sì ní mọ́mọ́ wọn. Irú òfin táwọn ń ṣe nù ni. Ẹ̀ ṣe àwọn tí ọ̀là àlìjánnà ni. Ẹ wá ṣe tán, ẹ wá kó lé, ẹ wá lọ múra, ẹ wá lọ sọ̀kan má rí bí bàtà ẹ fẹ́ lọ polówó oògùn. Ẹ àgbẹ̀ ẹ ń ṣe làbẹ́kà lọ́mọlọ́bẹ̀kà ọ̀kan ló ń wí, ó tún ní làbẹ́kà lọ́ àwọn aláṣẹ wa ni o làbẹ́kà lọ́mọlàkàdíjà kò mọ́ ní kò ní yé ọ́, kò ní yé ọ́.
أين المتقي بين الرؤساء؟
Inú àwọn eléri tí ń rúrù Nàìjíríà, olùbẹ̀rù Ọlọ́run dà? Àwọn Murtala wọn ti lọ, Yar'Adua ó ti lọ, àwọn àlùjẹ́ nánu nínú àwọn tó rúrù Nàìjíríà. Tafawa Balewa, Ahmadu Bello, àwọn àlùjẹ́ nánu. Wọ́n pa wọ́n torí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀yin tó ní kílẹ̀ ń ṣe, ẹni ó gbé lẹ̀ tó tún wọ agbádá, ẹni ó wọ agbádá wọ̀ tó tún wọ kákí, kí ni tẹ́ ẹ ṣe? Kò sí tẹ́ ẹ ṣe tayọ pé ẹ̀ ń sì ń jí owó ọmọ Nàìjíríà kó, ẹ̀ ń sì lọ kó sínú àpò ara yín fáwọn ọmọ yín, ìyàwó yín.
منذ 64.
Bí ìbá ṣe pé Ọlọ́run tó ṣàánú yín lẹ̀ yìí pẹ̀lú gómìnà dáadáa Mákindé tí ń bá yín ṣe ọ̀nà, ẹ wà wọn ọ̀nà yín ní yúù Ẹ wo mi ní sí ilẹ̀ ń sí.
أين المتقي بين الرؤساء؟
Àwọn ẹ dákun, ẹ gbọ́ lọ́run tóbi jẹ̀mọ́.
الله أكبر.
Ọlọ́run náà lẹ́gbẹ̀ẹ́ kékeré báyìí.
الله أكبر.
Ẹ pé ẹlẹ́ẹ̀kẹta kí wọ́n mọ̀ pa bẹ́yà yìí.
الله أكبر.
Ọlọ́ba ṣe dára fún gómìnà wa Ṣèyí Mákindé.
آمين.
Ọlọ́run má fi nǹkan kan ṣe.
آمين.
Ọlọ́run ó ti dẹrù yìí rù ná. Mọ́sà bá wa ìdáyàwó Ọlọ́run bá wa fi ti Mákindé lẹ́yìn kó sọ̀kalẹ̀ kó síra dáadáa. Báwa náà bọ́ bẹ́ẹ̀ á ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ni rẹ náà bọ́ nu gọ́ọ̀mẹ̀ntì house kọ́dà tí wàá lè má tún dáa, ó lè má dáa tó tiẹ̀. Kọ́sẹ́ni wọ́n gbé gẹ̀ẹ́sì tí ò ní sọ̀pà gbẹ̀yìn báyìí bá. Ọ sọ̀pà gbẹ̀yìn kò sí. Ẹni pé kọ́lé yẹn máa tọrọ ìmọ̀nà Ọlọ́run ni. Àkí gómìnà wa Mákindé pọ̀. Kí ló wí?
وأين التقوى عند العلماء؟
Ibi à ń lọ́nà. Ìbẹ̀rù Ọlọ́run dà ẹ̀ńdàlẹ̀ ulama lọ́dọ̀ àwọn àfa. Ẹ̀yin gọ́fà kìí sẹ́yìn wọ̀nyí, àwa wọ̀nyí. Ìbẹ̀rù Ọlọ́run dà lọ́dọ̀ wa. Ìbẹ̀rù Ọlọ́run dà. Àwọn arúgbó kan yìí ń bẹ nísìn, àwọn arúgbó kan bẹ 419 ni wọn. Ọlọ́wà lọ gba ilé tó lọ rẹ́ǹtì, ilé lẹ́sẹ̀ létí odò níbi kòtò níbi ọ̀nà pín sí, bẹ̀rẹ̀ lọ gba lé sí, ní wọ́n á dé kálukú mọ́lẹ̀ ń bẹ̀ lọ́ràn yìí. Kùránù tá a máa ké fún yín 90 ni, àwa la dẹ̀ máa lọ rà wá lẹ́sẹ̀ Kaaba àtẹ̀sẹ̀ funfun 25. Ẹ dákun sọ́wọ́ òde kéèyàn kó wọn ní lọ Kánò sọ́wọ́ òdìdé. Gbogbo tó kù tá à ń ṣe nu, gbogbo àwọn tànà ó ṣe wọ̀nyí, wọ́n talẹ́ ní bèrè wa, àwọn akéwòn ní àwọn alájà yìí ni ah òun dà ẹni kọ́ máa bọ̀ kí ló dé? Ẹ dákun ẹnìkan lójú wo yín fún mi. Ọdún kẹẹ̀ẹ́dọ́gbọ̀n tí mo ti wà ní ọkọ ni wọ́n ní kí n wádùn yín pé ẹ ṣàdúrà fún mi. Tọ́ba yìí pé àwọn àwa tòde òní ni wọ́n kọ́kọ́ wò só ní àyà dáadáa, wọ́n ti máa wò ń gbà ó jòkó alájà alálàájá tó wọn mọ̀ pé wọ́n ń wò ó ni òun tẹ̀ kalẹ̀ nígbà téèyàn tẹ ọmọ kalẹ̀ nígbèmí náà ní béèrè yìí àfa ń wò ó wípé ẹni ó sì júwe wa fún yín, ó rí wa dáadáa ni, àmọ́ lọ́la lẹ́wàá bẹ̀rẹ̀ ẹsẹ̀ tá a ṣe fún ẹ gbọ́dọ̀ bímọ. Ìyá Maria ìbẹ̀ta ló bílẹ̀ kan náà, ìyá yín náà wọ́n mú wa. Ǹjẹ́ ń bọ̀ ní ìyá Maria wà? Ó ní bẹ ní Australia nísìn. Australia lọ́wọ́ wa ó ṣe dákọ̀ pé níyì lọ́wọ́ káwa lọ. Ẹ wà àwọn àfáà tó nínú o, ẹ máa wò wá o. Ìtọ́fẹ́ dánwò lára obìnrin ni òjò lè sọ pé wọn mọ kankan pa bí ó ti bímọ. Alájáde ńjọ́ kejì abiyamọ òun wọ́ ma wọn ní bíléèdì tuntun ni ẹ tilẹ̀kùn lẹ́yìn ìyá ń gbé kéèntì wọn bẹ́ẹ̀ ni tọrẹ bọ́ra obìnrin tì ó mí kalẹ̀ pé ọ̀ya ẹ̀ tu obìnrin gbé kí ni méjèèjì lónìí. La ilaha illallah. Ẹ̀yin tẹ̀ ké kankan ẹ wòran jọ àlìkí àmọ̀ yóò sùn yìí wọ́n na àfáà mi eré ni ó fò kúrò lọ́rùn ẹ̀ yóò tún padà bẹ́ẹ̀. Alájà alálàájá ó tú kalẹ̀ bó ti ṣe tó lè sọ ọ́ lẹ̀. Àfáà pé bẹ́ẹ̀ ni méje ní méje ní náà láàsì méje làbá ń gbé bàbá ti ń sin màdámù ń kà á ń tá àfáà ń sí àti ń tá àfáà ń wò àfáà kọjá ọkọjá òǹkà ń gbòdì bíi 12 lè màdámù ní madam méje lẹ pé ẹlẹ́ẹ̀kejì lálẹ́ sí ẹ̀ àwọn àgbẹ̀ kó dín ní ọ̀dà kó lé kò sí nǹkan kan torí ti ń wò.
وأين التقوى عند العلماء؟
Àwọn àfáàdànà ọlọ́mọ balẹ̀ wọn jẹ́ mọ́ dọ̀nà wọn rú. Àwọn wà gbé jòkó lẹ̀ àwọn ọmọdà ẹ pè wọ́n wá ọ̀ya ẹ ké kúrò láwùyé báyìí wọ́n wà ké wọ́n pè wọ́n mọ dàníyàn tiẹ̀ mọ dàníyàn ẹ ké kúrò sí iye báyìí. Ìwọ Ọlọ́run ò bí mà ó sì gbọ́dọ̀ bí àwa ló ní a máa bí bẹ́ẹ̀ ni bá ń bẹ nínú àwọn tá a ní kò ní bí Ọlọ́run ṣàánú ọlá pé wọ́n lọ́wọ́ wá yìí ní kọ́ lọ́wọ́ wá jí ó bí Ọlọ́run ó sì pé ọya ń sì ń délé tó sùn pẹ̀lú ọkọ ẹ oyún ó sì dé láì fún ní gangan.
Àwọn àfa àtànánu àwọn wọn jòkó yìí. Àwa tòní irú kòkó àwòsàn òun la fẹ́ kọ́ nílé. Àwa kọ́ bí owó bá ti lè wá. Nínú àwọn fìlà ganu sí. Owó náà la wá lọ bẹ̀ kí sí kankan.
وأين